Realtor of the Year goes to a political puhaha, an economic kakandra. Make some noise for Fehintola Daniel.
Ìwọ ligi lẹ́yìn ọgbà mi, ò ṣe ọkọ mi, thank you.
Are you sure you're ready for this?
Get out, idiot! I transact with men. I am a realtor.
So tí mo bá wá rí nǹkan, mo lè act as ọkùnrin.
Ọkùnrin jọ ọkùnrin náà dà.
Mi so So mi ò lè sọ̀rọ̀.
Ìwọ lọkùnrin. Oh, lè sọ̀rọ̀. I clothe you and I feed you, so I call the shots too.
Hello, pretty. Why are you crying?
Another son of Jezebel.
Ìyàwó rẹ̀.
Ìyàwó ọ̀rẹ́ wa àbí ọkọ ọ̀rẹ́ wa?
Ṣé nǹkan ni lady tí mo pàdé ní lounge the other day? Came in with your friend, you were crying. You said one guy gave you STI.
Checking all your health records, kò síbi kankan tó indicate pé o ní epilepsy.
Mo rò pé ìfẹ́ òtítọ́ ló ní sí mi.
Ṣó fẹ́ dúró sínú relationship yìí kó máa subject ẹ sí humiliation?
You know I can't stand the backlash.
So you want to be unhappy forever?
So because of this, we need to pull out.
I will build our reputation again.
Kí lẹ ṣe fún ọkọ yín gangan náà? Àwọn fídíò yìí ń trend.
Fún mi fún mi náà.
Tẹ bá wo comment, ẹ lè wọ coma.